Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run òun náà ni àrígbà àti wà ní òpin ọ̀sẹ̀ báyìí. Ẹ̀mí wa ò ní pin láṣọ ọba mi aláwùrábí. Awọ ẹ̀ tó sì wà ń tà yìí, mélòó ló kù? Díẹ̀ náà ló kù tá a fi tẹnubọ epo. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà la parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, òdu ni mí o, mi kì í ṣàìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ni gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tí ó sọ nípa ti àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìlérí kan tó ṣe. Gbogbo ẹ̀lẹ́gbọ́ ní àárọ̀ òní ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan máa ti kóra wọn jọ pọ̀ lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní pé kí ni ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà o ni wọ́n ti ń pè fún ìgbésẹ̀ àṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti fún àwọn ní àṣẹ láti lè lé gbogbo àwọn ẹni wọ̀nyí kúrò láàárín ìlú. Àwọn wo ni wọ́n fẹ́ lé kúrò? Níbo ni wọ́n ti fẹ́ lé wọn kúrò? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ló ti sọ ọ̀rọ̀ kan nípa àwọn èèyàn tí wọ́n fi inú ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Ó ní nǹkan kan tí yóò ṣẹlẹ̀ rèé o. Kí ló sọ pé yóò ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwọ́ iwájú. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n tún kọlù wọ́n o ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo ni eléyìí tuntun ṣẹlẹ̀ báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ à ń gbógun ti ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára àtàwọn ohun tó fi ara pẹ́, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti gbé ẹgbẹ́ kan, ìgbìmọ̀ kan kalẹ̀, wọ́n ṣe ìfilọ́lẹ̀ ìgbésẹ̀ kan ní o. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀n yẹn náà ní àárọ̀ òní. Ọbásanjọ́ sọ̀rọ̀ o, ó pè fún àwọn kankan lẹ́ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó bá sọjọ́ sọ láàárọ̀ yìí, ẹ gbọ́dọ̀ gbọ́ ní o, ọ̀rọ̀ tó lágbára ni. Lẹ́kùnrẹ́rẹ́ là á mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n wá àwọn afurasí méjì kan o, tó jẹ́ wípé wọ́n ń domi àlàáfíà ìlú rú, débi wípé wọ́n lọ pa ẹnìkan tí ń ṣe òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ààbò. Àwọn méjì ni wọ́n sọ pé wọ́n ń wá lásìkò yìí o. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò, àwọn ọ̀dọ́kùnrin kan rèé o tí wọ́n sọ wípé wọ́n gún ara wọn pa ní ìpínlẹ̀ Ondo ní. Ẹ wò, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀ láǹfààní láti máa túṣu désàlẹ̀ kòkò fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, àwa máa yànnà náà fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti bá wa dòwò pọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV nínú oṣù alápọ̀nlé tó fẹ́ tẹnubọ ipò yìí. Oòrùn tó ń bẹ lókè ó sì tó aṣọ gbé o. Gbogbo ọ̀nà tẹ́yìn náà bá fẹ́ gbà láti bá wa dá sí, àyè sì ṣí sílẹ̀ o fún gbogbo ẹ̀yin tẹ́ ti ṣetán. Bákan náà, ẹ má gbàgbé láti bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín nìkẹ́yìn láǹfààní láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Bákan náà, ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa wà ńbẹ̀ o, Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, tí iṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti mírí wípé òun ti rí ohun tí àwọn ará bíi tí wọ́n ń là kọjá. Àwọn wo ni wọ́n ń sọ? Àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ owó mùdámùdá kan èyí tí wọ́n sọ pé wọ́n fẹ́ máa gbà lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti wá fi dá àwọn ará bíi lójú wípé òun yóò ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ náà, òun yóò sì ṣe àtúnṣe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ìṣínú ààwẹ̀ èyí tí ó wáyé ní àná ní ìlú Àbújá. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé òun ti tẹ́tí gbọ́ gbogbo ohun tí ó ń kan yín lóminú tí ó sodo sí abẹ́ ọ̀rọ̀ owó tí ó fẹ́ máa ṣe ìpalára fún ẹ̀yin iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni òun yóò ṣiṣẹ́ lé lórí. Ó ní kódà lórí ọ̀rọ̀ owó yìí náà, àwọn ti jọ jíròrò lé lórí ní ọ̀sán àná kó tó di pé àwọn pàdé ní ìrọ̀lẹ́ àná. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ pé gbogbo ọ̀nà tó bá fi kàn yín ni màá gbà láti ṣe àtúnṣe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá gbóṣùbà káre fún àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ní pé kí wọ́n máa tẹ̀sọ́wọ́ wájú láti máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ dímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ló ń pèsè iṣẹ́ fún àwọn ènìyàn nípa ìfitónilétí àti ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ará ìlú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ pé ayọ̀ ló jẹ́ wípé ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ yìí ni wọ́n ń ṣe kíni, ni wọ́n ń gbé ìgbé ayé tí wọ́n fi ń fi ìròyìn tó àwọn ènìyàn létí, tí wọ́n ṣe ìrónilágbára fún ọkàn wa. Ààrẹ sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ torí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ìyá ọlọ́jà General Movement tí wọ́n ti ṣe àgbékalẹ̀ àkànṣe àdúrà kan fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àṣeyọrí níbi ètò ìdìbò ọdún 2027. Wọ́n ní ayẹyẹ àdúrà yìí ló wáyé ní ìpínlẹ̀ Èkó ní àná, níbi tí a ti rí àwọn olórí ìlú, àwọn ọba aládé, àwọn olórí ẹ̀sìn, àwọn adarí nínú ọjà àti àwọn olóṣèlú, gbogbo wọn pátápátá lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n kóra wọn jọ pọ̀, ni wọ́n bẹ̀rẹ̀ Sí ní ṣe àdúrà ẹlẹ́ẹ̀kẹsàn-án irú rẹ̀ tí ó dá lórí ètò ìdánilẹ́kọ̀ọ́ ti Ramadan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ní àná òde yìí, ni pé àwọn ìyá ọlọ́jà General Movement ni wọ́n ṣe àgbékalẹ̀ àdúrà yìí fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni pé bá a ti ń ṣe ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027, ó gbọ́dọ̀ ṣàṣeyọrí ni o, ó gbọ́dọ̀ jáwé olúborí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo èyí tí à ń ṣe yìí, ó bá ìgbàgbọ́ wa mu, ta sì ní ìgbàgbọ́ wípé Ọlọ́run yóò ṣe gbogbo ẹ̀ láṣepé fún àwọn, gẹ́gẹ́ bí ààwẹ̀ ṣe wà níta lásìkò yìí. Àwọn aṣọ di mímọ̀ sí iwájú ni pé ayẹyẹ yìí, ó tún jẹ́ àǹfààní fún ẹgbẹ́ náà láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún nínú ẹgbẹ́ náà, nípa fífún wọn ní oúnjẹ àti ohun amáyédẹrùn láti lè jẹ́ kí nǹkan rọrùn fún wọn lásìkò tí wọ́n gbé àwẹ̀ Ramadan yìí. Bákan náà ni wọ́n fi èròǹgbà wọn hàn wípé ẹ wò ó, ọkàn wa balẹ̀ o nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ó ṣe ń díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ṣe àdúrà lóríṣiríṣi fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jáwé olúborí níbi ètò ìdìbò tí ń bọ̀. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Inú ìwé ìròyìn Punch lẹ́tì rí yẹn kà. Èyí tí mo kà tán ni mò ń gbìyànjú láti sọ. Eléyìí ló mà tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run tó gbajúgbajà dáadáa, Primate Elijah Ayọ̀délé. Òun ló ti pagi ìkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC o, wípé ẹ wò, ẹ má lọ yọ̀ láyọ̀ jù o, wípé àwọn èèyàn kan ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú yín. Nínú àtẹ̀jáde tí ó jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀, ìyẹn Ọ̀ṣọ́ Olúwatósìn, ní Primate Elijah Ayọ̀ ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, mo mọ̀ wípé inú àwọn èèyàn kan lè máa dùn pé àwọn èèyàn kan ń darapọ̀ mọ́ wọn nínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n bí ẹ kò bá ṣọ́ra, àwọn ènìyàn tí wọ́n ń darapọ̀ mọ́ yín yìí, wọ́n lè ṣe kí ni, wọ́n lè dabarú gbogbo ìlànà yín nínú ẹgbẹ́ òṣèlú APC. Òjíṣẹ́ Ọlọ́run yìí, òun ló sọ eléyìí níbàámu àwọn èèyàn tó ń finú ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ tí wọ́n sì ń lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó ti fi hàn wípé àwọn adarí ẹgbẹ́ òṣèlú tí wọ́n ti ń bọ̀, wọn kò ṣe dáadáa. Ó wà ní ẹ̀yin ti APC, ẹ̀yin olórí lọ́lọ́kọ̀ òjọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú yìí, ẹ wò ó, ẹ wò ó lẹ̀ dáadáa o, kẹ́ rí wípé àwọn èèyàn tí wọ́n ń darapọ̀ mọ́ yín yìí, ohun tí ó yẹ kẹ́ ẹ ṣe, àgbéyẹ̀wò tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe o gẹ́gẹ́ bó ti tọ́ àti bí ó ti yẹ, àti wípé ẹ̀kọ́ tó pọ̀ ni ẹ gbọ́dọ̀ kọ́ látara àwọn ẹni yìí àti ẹgbẹ́ òṣèlú èyí tí wọ́n ti ń bọ̀. Primate Elijah Ayọ̀délé wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n tún ṣe kíni, ni wọ́n lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, síbẹ̀síbẹ̀ wọ́n sì lè fìdí rẹmi o tí wọ́n bá rò wípé bí àwọn ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, àṣeyọrí jẹ́ tiwọn ni o. Ṣùgbọ́n ohun tóun lè sọ lásìkò yìí ni pé gbogbo ẹ̀kọ́ tí ẹgbẹ́ òṣèlú APC bá fẹ́ ṣe kíni, tí wọ́n bá fẹ́ dìmú lára ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí wọ́n tètè dìmú o. Primate Elijah Ayọ̀délé, òun ló sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ jẹ́ kí inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Benue, níbi tí ìkọlù tuntun kan tuntun wáyé ní apá ìjọba ìbílẹ̀ Apa ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò, ìkọlù yìí, òun ló wáyé lọ́jọ́ Ẹtì Friday àná, níbi tí ó ti fi ọ̀pọ̀ àwọn ènìyàn sínú ewu, tí ìpalára ti dé bá àwọn ènìyàn. Wọ́n ní kódà àwọn èèyàn kan ti di àwátì lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ẹnìkan tí ò fẹ́ jẹ́ ká dárúkọ ara tàbí tó fẹ́ jẹ́ ká dárúkọ òun ló sọ dímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n balẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí ó pọ̀ bíi ọ̀kadà àti àwọn nǹkan bíi màálù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣíná ìbọn bolẹ̀ fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pa bọ́n ṣe ń darí dé láti ibi oko kaṣú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní ni wọ́n nítorí àwọn ẹni wọ̀nyí ni wọ́n pọ̀ pẹ̀lú àwọn màálù tí wọ́n sì ń da ẹran jẹ ní ìta gbangba. Gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ti sọ ọ́ di mímọ̀ pé àwọn rí wọn nígbà táwọn ń bọ̀ láti inú oko kaṣú àwọn, níbi táwọn ti ń bọ̀ ni àwọn ti rí àwọn ẹni wọ̀nyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn láìṣẹ̀ láìrò tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lásìkò yìí o, ọ̀pọ̀ àwọn èèyàn ti sá lọ, ọ̀pọ̀ òkú ni wọ́n sì ń ṣà káàkiri, tí ọ̀pọ̀ ènìyàn.
Sì ti ní ìfarapa lórí ìṣẹ̀lẹ̀ tí ó wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, wọ́n ní ẹni tí í ṣe alága ìlú náà, Adams Ada Ojege, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn o wípé ẹ wò ó, bí a ṣe rí leléyìí o, wọ́n kọlù wá púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ìgbìyànjú láti kàn sí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá DSP Udeme Edet, òun ni kò já sí rere o lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ wò, nínú ìwé ìròyìn Nigerian Tribune, kódà Daily Post gbé. Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wá sí ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ní ìbámu ìgbìyànjú láti gbógun ti àwọn ìwà ọ̀daràn lórí ẹ̀rọ ayélujára, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ kan, ibùdó kan, èyí tí yóò máa rí sí ọ̀rọ̀ àwọn ènìyàn tí ń lu ìwà jìbìtì, ìwà ọ̀daràn lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì porúkọ ètò náà ní Rí Odogwu No Dey Hide Face. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ní pé àwọn ṣe àgbékalẹ̀ eléyìí ní ìbámu ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá, Olútúnjí Dísù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Babáṣèyí Olúṣèyí, òun ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, gbogbo èyí tá a ṣe yìí, ọ̀nà kan ní láti jẹ́ kí àwọn ará ìlú mọ̀ ní pé gbogbo ọ̀nà ọ̀sẹ̀ làwọn fẹ́ fi gbé igi dínà gbogbo ohun tó lè ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdúnkokò lórí ẹ̀rọ ayélujára, bí àwọn èèyàn ṣe ń lu àwọn ènìyàn ní jìbìtì, wọ́n ń ta epo sí aṣọ àlà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà ní ṣẹ̀rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, láìpẹ́ láì jìnnà ẹ máa gbélé gbọ́ nígbà tí wọ́n bá ṣiṣẹ́ tán. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nínú ìwé ìròyìn Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ, tí n bá dé, àwọn ìròyìn tó kù á máa mú wá. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Ìdajì ejò kí n bá wọn gbé nínú ihò. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí ìgbọ́yín nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Àti mú wá, ṣùgbọ́n a tún fẹ́ tẹ̀síwájú ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí wọ́n fi àárín ọ̀sẹ̀ yìí rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìkọlù tó ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì pa á láṣẹ, tí wọ́n sì darí àṣẹ wọn àbí ọ̀rọ̀ wọn lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà fún ti ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, ti ìpín ti ikọ̀ ọlọ́pàá, wípé ẹ wò ó, ẹ yá, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ báyìí láti pèsè àwọn nǹkan kan tí yóò máa finá mọ́ àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní àwọn apá ibìkan bíi ìpínlẹ̀ Adamawa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ yìí ni wọ́n gbé yẹ̀wò láàrin ara wọn níbi ìjókòó wọn láàrin ọ̀sẹ̀ yìí, nígbà tí wọ́n kọminú nípa ti àwọn èèyàn tí wọ́n ṣe ìpalára fún ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Adamawa, wípé ẹ wò ó, àwọn ará bí yìí wọ́n mà ti ń ṣe kọjá yìí wọn. Ẹ bá wò ó dáadáa, ẹ rí i pé àwọn Boko Haram àti ISWAP, àwọn ilé yìí wọ́n ń fi ọwọ́ sowọ́pọ̀ láti máa wùwà láabi láwùjọ. Kí ló wá dé tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tiwa náà ò lè fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun tì wọ́n, kí wọ́n palẹ̀ Mọ́ wọn tán ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde. Bákan náà ni wọ́n fi ọ̀rọ̀ léde sí iwájú wípé ẹ wò ó, ní ìgbìyànjú àti mú nǹkan dínkù fún àwọn ará ìlú lórí ìkọlù yìí, àwọn ọmọ ilégbèmọ̀ aṣòfin yìí wọ́n wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ènìyàn wípé ó yá, ní pápápá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ pèsè àwọn nǹkan wọn amáyédẹrùn fún àwọn ará bí yìí kó tó pẹ́ jù, gẹ́gẹ́ bí àwọn ọmọ ilégbèmọ̀ aṣòfin yìí ṣe ti gbé ọ̀rọ̀ náà yẹ̀wò láàrin ara wọn ní àná òde yìí láti jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ̀ pé ẹ wò ó, bí nǹkan ṣe dé dúró lásìkò yìí, a gbọ́dọ̀ lajú wálẹ̀ o, kí gbogbo rẹ̀ máa lọ bó ṣe ń lọ lásìkò yìí o. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin, òun náà sọ̀rọ̀ o. Ẹ wò ó, bí wọ́n ṣe ń sin àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀, ó ti tojú sú wa o. Irú eléyìí a kò fẹ́ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi èròǹgbà wọn hàn ní àná òde yìí. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yìí ni wọ́n sọ ọ̀rọ̀ yìí sí iwájú nígbà tí wọ́n yóò fi parí ọ̀rọ̀ wọn. Ọ̀dọ̀ àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀dọ̀ wọn ni wọ́n kọjú ẹ̀ sí o, wípé ẹ wò ó, ẹ dákun, ẹ dábọ̀, ẹ gbé ìgbésẹ̀ ní kíákíá. Gbogbo ohun tẹ́ ẹ bá nílò, ẹ ṣe àmúlò rẹ̀ láti lè finá mọ́ àwọn agbésùmọ̀mí yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ mà ti sọ̀rọ̀ gbòógì. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ni ó ti sọ àwọn nǹkan kan lẹ́ka ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ó ṣe pàtàkì o tá a bá fẹ́ ní ìdàgbàsókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ láti fi hàn wípé òun sì fi ara jìn fún ìṣọ̀kan àti àwọn nǹkan tí ò ní jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà fi ìdí rẹmi. Ó wà ní ká mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ká mú lókùnkúndùn. Ó sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti lọ ṣe àgbékalẹ̀ ohun tí ó ní ṣe pẹ̀lú ibùdó àyẹ̀wò kan, Chemistry and Biology Laboratory, èyí tí Dókítà Adéfisáyọ̀ Òdúwọlé ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Ìbàdàn ní ọjọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ló ti rọ ìjọba ní gbogbo ìpele wípé ẹ wò ó, ẹ bu omi rin ẹ̀ka ètò ẹ̀kọ́ dáadáa o, nítorí òun gangan òun ni ó ṣe pàtàkì tó lè yọ àwọn èèyàn kan kúrò nínú ìṣẹ́ àti òṣì. Tó ṣe wá rọ̀ wọ́n, ó ní ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ọ̀nà tẹ́yin náà bá ní láti ní ìmọ̀ yìí ní kíkún, ẹ ṣé o. Gẹ́gẹ́ bí ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ eléyìí di mímọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé gbogbo ohun tá à ń ṣe lónìí, ẹ rí pé ó yà lára ọ̀tọ̀, ó yà lára ọ̀tọ̀, kò ní yà lára ọ̀tọ̀ tí a bá lo gbogbo ọgbọ́n ètò ẹ̀kọ́ èyí tí a ní láti fi ṣe àgbékalẹ̀ nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ló ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé òun rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Bákan náà ni ó sọ di mímọ̀ nípa ti àwọn nǹkan èyí tí àwọn tó ṣe àgbékalẹ̀ ibùdó àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí, ohun tí wọ́n ti jọ sọ ní kọ̀kọ̀ tó fi wá di wípé ó di ìta gbangba báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ wá rọ adarí ilé ẹ̀kọ́ náà ní pé wò ó, ètò ààbò àti bẹ́ẹ̀ ṣe lo nǹkan wọ̀nyí, òun gangan ló yẹ kẹ́ mú lókùnkúndùn. Nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó di ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọkùnrin méjì kan ni wọ́n sì ń wà lórí ọ̀rọ̀ ikú arábìnrin tó jẹ́ òṣìṣẹ́ ojú pópó FRSC tí wọ́n ṣekú pa òun àti ọmọ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Ẹtì Friday àná, láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Ibrahim Gotan, ni ó fi rán ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Abíọ́dún Ọ̀jẹ́lábí ní pé ẹ wò ó, ó sì ní àwọn èèyàn kan tí a mọ̀ sí Faturoti Kẹ́hìndé, tí a mọ̀ sí Fagorite, àti.
Adumati Ìdòwú. Wọ́n ní àwọn méjèèjì yìí ni àwọn ṣì ń wá o, nítorí pé ó sì ní àwọn nǹkan kan tí àwọn ò tí parí lórí ọ̀rọ̀ yìí. DSP Ọ̀jẹ́lábí sọ di mímọ̀ pé àwọn méjèèjì yìí ni wọ́n lọ́wọ́ sí ikú arábìnrin òṣìṣẹ́ ojú pópó FRSC tí wọ́n pa wọn àti ọmọ rẹ̀ nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde ní àná òde yìí wípé ọjọ́ 2 nínú oṣù kọkànlá ọdún tó kọjá ní arábìnrin yìí fi ilé ìgbé rẹ̀ sílẹ̀ o ní Ọbásanjọ́ Hilltop Estate lókè Mòsán, tó fi di wípé wọ́n wá tí kó tó di wípé kò padà wá sílé. Eléyìí náà jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ìwádìí tí wọ́n fi wá rí wípé wọ́n rí àwọn ẹni wọ̀nyí mú, Victor Fájẹmírókùn àti ẹnìkan tí ó jẹ́ babaláwo Gbóyèga Dáramọ́lá àti Sunday James. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n sì kó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó wá jẹ́ ibi tí ọ̀rọ̀ dé dúró ní àsìkò yìí. Wọ́n ní kò tán síbẹ̀ o, wọ́n sì ń wá àwọn méjì kan tó jẹ́ pé àwọn náà wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí gangan. Wọ́n ní àwọn afurasí wọ̀nyí tí wọ́n fi wọ́n hàn ní ìlú Òṣogbo ní àná ni wọ́n tó sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ò tí ì tán síbẹ̀ o, a sì ń wá àwọn méjì tí wọ́n jọ lẹ̀dí àpòpọ̀ láti ṣiṣẹ́ láabi yìí. Ẹnikẹ́ni tí ó bá ní nǹkan tó mọ̀ nípa àwọn méjèèjì yìí, kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n fi tètè tó wa létí o, kí ọ̀rọ̀ náà tó ṣe kíni kó tó fẹ̀jú kẹ̀kẹ́. Àtúnlẹ̀bùn ńlá tá a fún ẹnikẹ́ni tó bá ṣe ìrànlọ́wọ́ fún wa ibi tí àwọn aráabí yìí tí wọ́n fi òré pamọ́ sí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo, ibi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọ̀dọ́mọdékùnrin kan, ẹni ọdún 18 ní orúkọ rẹ̀ ń jẹ́ Johnson Daniel, ni wọ́n ti rí ọwọ́ tó ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo látàrí bó ṣe ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ kan. Ẹnìkan ṣojú mi kòró sọ́ọ́ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé nìkan bí aago 4 ìrọ̀lẹ́ lọ́jọ́bọ̀ Thursday, tí wọ́n sì sọ mọ̀ pé ṣẹ́rí afurasí yìí, òun ló máa gún ọ̀rẹ́ rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Amos Àríyọ̀, ó gún ní àyà ní o títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà òun ni ó ti dá ìbẹ̀rù bójó sílẹ̀ sí àárín ìlú. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, DSP Àbáyọ̀mí Jimoh, òun ni ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ìlú Àkúrẹ́. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé iṣẹ́ ìwádìí ló ti fi hàn wípé lótìtọ́ àti lódodo ní ẹnì yìí gún ọ̀rẹ́ rẹ̀ pa níbi tí wọ́n ti jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Wọn ni wọ́n gbìyànjú láti gbé ẹni tí ń ṣe olóògbé yìí dé ilé ìwòsàn. Nígbà tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹlẹ́mìí ti gbà á, ó ti jáde kúrò láyé. Wọ́n ní ẹ wò ó, Jimoh yìí tó ṣiṣẹ́ láabi yìí wọ́n ti mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì ti ń bá ọ̀rọ̀ lọ lé lórí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ ti rí bá ṣe mú wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣèlérí fún àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ní pé àjọ ṣe gbogbo ohun tó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n, máa gbé yẹ̀wò, máa sì ṣe àtúnṣe lé lórí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà ní àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ara wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà. Àwọn ìyálájé general, ìyálọ́jà general ni wọ́n ń ṣe àdúrà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ètò ìdìbò ọdún 2027 pé kó ṣe àṣeyọrí. Kí lẹ rí sí eléyìí láti àsìkò yìí lọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Primate Elijah Ayọ̀délé ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun náà máa ti ń sọ, ẹ má máa yọ̀ láyọ̀jù nígbà àwọn èèyàn kan darapọ̀ mọ́ yín, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra gidigidi. Ẹ kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti pa ní ìpínlẹ̀ Benue látàrí ìkọlù tí àwọn Fúlàní kan tún ṣe sí wọn ní ọjọ́ tí à ń wí yìí. Ọ̀rọ̀ àwọn Fúlàní yìí tí wàá fẹ́ di nǹkan míì. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Ògùn, ní ìbámu ìgbìyànjú láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gbé nǹkan kalẹ̀ o lórí ọ̀rọ̀ ìwà jìbìtì lórí ẹ̀rọ ayélujára ní ìpínlẹ̀ Ògùn. Kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀.
Òní, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń béèrè fún ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tiẹ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìkọlù lónìí, ìkọlù lọ́la ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pé kí ààrẹ tètè jáwé sóbì o lórí ọ̀rọ̀ yìí kó tó pẹ́ jù. Kílẹ̀ rí sí ọ̀rọ̀ wọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bàbá Ọbásanjọ́, àwọn náà máa mẹ́nuba ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ìpè ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ó ṣe pàtàkì púpọ̀. Tá a bá lè gbìyànjú láti wá nǹkan ṣe sí, inú wa dùn púpọ̀ púpọ̀. Kẹ́dẹ̀ bomirin ẹ̀yìn ti ìjọba ní gbogbo ìpele. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ má gbàgbé ikú arábìnrin ẹ̀ṣọ́ ojú pópó kò tán síbẹ̀. Òun àti ọmọ rẹ̀ tí wọ́n ṣekú pa lọ́dún tó kọjá, wọ́n ní wọ́n sì ń wá àwọn ènìyàn méjì. Ẹni bá rí àwọn méjì yìí, kí ó ṣèrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn ọ̀rẹ́ méjì kan ló tún kúnra wọn pa báyìí o ní ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì sọ ọ́ dímọ̀ pé wọ́n ti di èrò ilé ìwòsàn kan, ti di èrò ibi tí wọ́n ń gbòkú sí, mọ́ṣúárì, nígbà tí èèyàn kan ní wọn ó ti di èrò àgọ́ ọlọ́pàá. Ẹ wo gbogbo ẹ̀, àní ṣe ọ̀rẹ́ kó làṣọba mi aláwòrán bí. Gbogbo ìròyìn yìí lẹ láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Níbi làwọn máa rí mọ́ fún ti àárọ̀ òní, ká tó lọ mú ìròyìn eré ìdárayá wá fún yín ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sórí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó, ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, Anthony Joshua. Abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti ń súnmọ́ ìpele àti padà sí ibùdó ìgbáradì àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ni wọ́n tún fi ń palẹ̀mọ́ ìjà kan èyí tí ó ṣeéṣe kó máa wáyé kí ọdún yìí tó tẹnu bọ epo ojú ẹni tí ń ṣe Tyson Fury. Anthony Joshua, ẹni tó já ìjà kan kẹ́yìn nínú oṣù kejìlá ọdún tí ó kọjá pẹ̀lú Jake Paul, tó fi na Jake Paul ní lẹ́yìn ọjọ́ yẹn, ọjọ́ 10 sí ìgbà náà ní ìṣẹ̀lẹ̀, ọjọ́ 10 lẹ́yìn ìjà náà ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó gba ẹ̀mí lẹ́nu ẹni tí ń ṣe àwọn ọ̀rẹ́ Anthony Joshua méjì. Anthony Joshua tó mórí bọ́ níbi ìjàmbá ọkọ̀ náà, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ń gbé káàkiri nígbà náà, ṣé ó máa lè tẹ̀síwájú àbí kò ní lè tẹ̀ sí ọwọ́ iwájú? Ṣùgbọ́n a dúpẹ́ lónìí ní pé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni yìí ó ti súnmọ́ ìpele àti padà sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó dá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe Aubameyang, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille, Patrick Emerick Aubameyang, ni ó ti sọ dímọ̀ pé ẹ wò, Ousmane Dembele, òun yóò mọ láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or ti ọdún 2026. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Gabon sọ dímọ̀ pé Dembele jẹ́ ọ̀rẹ́ òun tímọ́tímọ́ tí àwọn jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìgbà náà àti inú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, torí náà òun kò lè gbàgbé rẹ̀. Torí náà tí wọ́n bá bi òun léèrè ní pé ta ló kàn láti gbé àmì ẹ̀yẹ Ballon d'Or fún, òun yóò sọ dímọ̀ pé kí wọ́n gbé fún ẹni tí ń ṣe Ousmane Dembele, torí ó jẹ́ ọ̀rẹ́ òun tímọ́tímọ́. Ẹ má gbàgbé wípé òun ló gbà á ní ọdún 2025 níbi tó ti fi ọwọ́ rọ́ Lamine Yamal àti Kylian Mbappe sí ẹ̀yìn. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn John Terry. Òun ló ti dá ọ̀rọ̀ kan èyí tí èèyàn kan sọnù nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ní pé ẹ wò, ẹ má sọ bẹ́ẹ̀ o, ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, nǹkan yóò ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá gba ife ẹ̀yẹ EPL ní sáà tí a wà yìí. Ọ̀rọ̀ yìí Ni ó jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe John Mikel Obi, níbi tó sọ dímọ̀ pé àwọn Arsenal, wọ́n ní ọ̀nà kan láti máa fi dabarú cheating àbí gbọ́nà ẹ̀bùrú láti gba ife ẹ̀yẹ, gẹ́gẹ́ bí Mikel Obi ṣe ti sọ eléyìí dímọ̀. Eléyìí ló wá jẹ́ kí John Terry tètè dá lóhùn pé kó má sọ bẹ́ẹ̀ mọ́ o, ní pé ọ̀rọ̀ yìí ó kù díẹ̀ káàtó, ní pé ṣé òun náà mọ báwọn náà ṣe gba ife ẹ̀yẹ EPL nígbà tí àwọn àti Drogba jọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, tí wọ́n bá gbà á déédéé, tí wọ́n bá gbà á, ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti sọ di mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù márùn-ún ni àwọn tí ń palẹ̀mọ́ láti tà báyìí o kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Manchester United, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ àwọn agbábọ́ọ̀lù yẹn léde ni pé Joshua Zirkzee àti Manuel Ugarte, Andre Onana, Mason Mount, Rasmus Højlund. Wọ́n ní gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ṣetán láti tà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé nígbè sáà tí ó kọjá ni wọ́n ti lé àwọn èèyàn bíi Alejandro Garnacho, Anthony, Rashford, Sancho. Àwọn yẹn wọ́n ti lọ pẹ̀lú àdéhùn àyálò, tí wọ́n sì ti láǹfààní láti ra àwọn agbábọ́ọ̀lù bíi Bryan Mbeumo, Martin Cunha, Benjamin Sesko àti Senne Lammens, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé lọ́wọ́ yìí o, lẹ́yìn àwọn eléyìí tá a rán lọ fún àyálò, àwọn tá a fẹ́ tà àwọn náà nìyẹn. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Manchester United. Ó yá, ó di ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí wọ́n sọ pé wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí lórí Pedro Neto. Ìwà kan ló wù láàrin ọ̀sẹ̀ yìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16 first leg, nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG ti ń léwájú pẹ̀lú àmì ayò 4-2. Wọ́n ní wọ́n rí Pedro Neto tí ó ń sáré ní kíákíá láti sọ bọ́ọ̀lù sí orí pápá, ìyẹn throwing, tó fi wá lọ ti ẹnìkan tó máa ń kó bọ́ọ̀lù dání, ìyẹn bọ́ọ̀. Eléyìí ní ojú àwọn èèyàn kan nínú àwọn èèyàn kan ò dùn sí, bó tilẹ̀ jẹ́ pé lójú ẹsẹ̀ ní Pedro Neto ti tọrọ àforíjì. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìyẹn kò tẹ́ òun lọ́rùn, kò tẹ́ àwọn lọ́rùn ni wọ́n fi sọ dímọ̀ pé wọ́n ti mú ẹjọ́ ẹ̀ lọ sọ́dọ̀ àjọ FIFA o. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò padà yọrí sí fún ẹni yìí. Bákan náà, àwọn ti Arsenal, àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti ń sọ dímọ̀ pé àwa la ní o, kò sẹ́ni tó ní, àwa ló kàn láti gba ife ẹ̀yẹ EPL, kó ní kálukú lọ dákẹ́. Gbogbo ohun tó bá lè máa ṣẹlẹ̀ lásìkò yìí, ìyẹn ò ní pé ká fi ìdí rẹmi. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tí a wà yìí. Ó ní yọ ṣeun ọlọ́kà, ṣeun gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. Adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣepọ̀ níbàjẹ́ níbi làwọn rẹ̀ mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Tí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Eré eré kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.